Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ yàyà sábà pé ẹ̀yìn ṣe súnmọ́ ìyá. Ọmọ yàyà sáré ọmọ alájà bílíkì. Mo fẹ́ ọmọ yàyà bílíkì. Ọmọ lórí àkọjá mọ́jẹ́ pé ọmọ alájà bílíkì. Ọmọ yàyà sáré àtúnṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.